Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi, wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ òdùnbí àjùrẹ́mí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa láǹfààní láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹ wò, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Bákan náà, ẹ má gbàgbé pé kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wọnú ẹ̀ lọ lóní sàn-án. Òkèlè àkọ́bù mi tó jẹ́ kókó àárọ̀ òní, òun mà ní wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu àti ìyàwó rẹ̀ ni wọn yóò gbìnàyà ìrìn àjò nìkan lọ sí orílẹ̀-èdè United Kingdom lónìí o. Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ ní àárọ̀ òní. Bákan náà, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti sọ dímọ̀ pé ṣe rí àtúnṣe lẹ́ka ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gùn lé, ó mà ti ń fa àwọn nǹkan kan wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Kí làwọn ohun tó ń fà wá? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ ní àárọ̀ òní. Bákan náà, iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ké gbàjarè o lórí àwọn àdó olóró kan èyí tó fẹ́ wọ́pọ̀ ní apá ibìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Báwo ni wọ́n ṣe rí gbogbo àwọn nǹkan wọ̀nyí? Ẹ gbọ́ ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ Godwin Emefiele kò tí ì tán lẹ́ o. Ẹnìkan tó jẹ́ ẹlẹ́rìí ó mà tún sọ nǹkan kan ní ilé ẹjọ́ lánàá lórí ọ̀rọ̀ Godwin Emefiele ní o. Kí ló sọ? Ẹ gbọ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ o, wọ́n ní ẹ yé ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ má gbé wọn yẹ̀wò síra wọn. Tinubu yàtọ̀ sí Abacha, wọn kì í ṣe nǹkan kan náà. Ẹnìkan ló bu ẹnu àtẹ́ lu ẹnìkan. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ ohun tí eléyìí dá lé lórí o. Ẹni tí wọ́n ṣèyàn gẹ́gẹ́ bí alákòóso fún ọ̀rọ̀ owó níná ti ìpínlẹ̀, ó ti ṣèlérí o láti ṣe àwọn àtúnṣe kan ní àwọn apá ibìkan. Gbogbo ẹlẹ́gbọ́ ní àárọ̀ òní. Bákan náà, ọ̀rọ̀ eléyìí òun ló mà ní ṣe pẹ̀lú bí ẹgbẹ́ òṣèlú kan ṣe sọdímọ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àní gbà fún ẹ, àní gbà fún ìṣèjọba rẹ láti jẹ́ kí àwọn nǹkan kan kó wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí ni wọ́n fẹ́ gbà? Ẹ láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho náà ní o, Ọmọyẹlé Sowore ó fi ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ gbáǹkọ́gbè, ó fi ránṣẹ́ sí ẹni tí ń ṣe Sunday Ìgbòho. Kí ni wọ́n jọ fà níbẹ̀? Ẹ láǹfààní láti gbọ́yàn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ní ìpínlẹ̀ Èkó, wọ́n ti ní kò sí ohun tó jọ jungle justice mọ́ o, ẹ gbọ́dọ̀ máa ṣe ìdájọ́ lọ́wọ́ ara yín ní ìpínlẹ̀ Èkó. Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ́ ohun tí wọ́n bá dé ìgbésẹ̀ yìí. Bákan náà, látàrí àdó olóró kan tó dùgbàmù ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti fi àkọsílẹ̀ léde o. Èèyàn mélòó ló kú, èèyàn mélòó ló fi ara pa? Gbogbo ẹlẹ́gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ já lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, àwa máa yànnàná ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ pín kalẹ̀.
Tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ fílẹ̀ Má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ká máa mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu àti ìyàwó rẹ̀ Aṣòfin Olúrẹ̀mí Tinubu ni wọ́n ti gbìnàyà lónìí o. Wọ́n ti fi ìlú Àbújá sílẹ̀ láti lọ sí orílẹ̀-èdè United Kingdom nípa ti àbẹ̀wò ọlọ́jọ́ 2, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe rí ìwé ìpè gbà láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọba ọkùnrin ti orílẹ̀-èdè United Kingdom, ìyẹn King Charles kẹta, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé lẹ́ni gan ni wọ́n yóò balẹ̀ gùjẹ́ sí orílẹ̀-èdè náà láti ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe. Ó wá sọ di mímọ̀ láti iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wípé àbẹ̀wò yìí òun ló máa wáyé láti bu omi rin àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ìbáṣepọ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti United Kingdom, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gba òmìnira lọ́wọ́ àwọn ará Bìrìtìkó yìí ní ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 1960, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àǹfààní tún rèé láti bu omi rin gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ okòwò, ìbádòwòpọ̀ àti pàṣípàrọ̀ ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àṣà. Wọn ní orílẹ̀-èdè méjèèjì yìí ni wọ́n ti jọ ṣe àwọn nǹkan sẹ́yìn tí ó ti wáyé láti ọdún tó kọjá nínú oṣù kẹsàn-án. Wọn ní àbẹ̀wò tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tún fẹ́ lọ ṣe yìí yóò tún bu omi rin àwọn nǹkan lóríṣiríṣi. Wọn ní ọba ọkùnrin King Charles àti ìyàwó rẹ̀ Camilla ni wọn yóò máa gbàlejò ìyàwó ààrẹ àti ààrẹ gangan ní òní nígbà tí wọn yóò balẹ̀ gùdẹ. Wọn ní gbogbo ayẹyẹ ìkíni káàbọ̀ òun ni yóò máa wáyé lójú ọ̀nà. Ẹ má gbàgbé wípé wọ́n ti gbégi dínà gbogbo ibi tó yẹ kí wọ́n gbé igi dínà nítorí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ń bọ̀ lórílẹ̀-èdè náà. Ṣáájú náà ni wọ́n ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè náà láti lè jẹ́ kí gbogbo ẹ̀ lọ ní ìrọwọ́rẹsẹ̀. Ẹ wò ó, ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti gbìnàyà o, wọ́n ti tẹ ọkọ̀ létí, wọ́n ti lọ sí orílẹ̀-èdè United Kingdom láti lọ ṣe àbẹ̀wò sí àwọn ti ìdílé ọba ní orílẹ̀-èdè náà. Bẹ́ẹ̀ náà ni wọ́n sọ ọ́ dímọ̀ pé àwọn èèyàn bíi Malam Nuhu Ribadu àti ẹni tí ń ṣe abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin Godswill Akpabio ni wọ́n yóò jọ máa kó wọn rìn pẹ̀lú àwọn èèyàn kan. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn The Nation lẹ́ ó ti kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ já kúrò níbẹ̀, ẹ já lọ sí ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n mà ti mẹ́nuba ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ dímọ̀ wípé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà àti àtúnṣe tó ń lọ nínú ìṣèjọba lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gbìnàyà, òun ló mà ti ń ṣe ìrónilágbára fún àwọn nǹkan kan lórílẹ̀-èdè àgbáńláyé, àti pé àwọn èèyàn ti ń finú tán wa lórílẹ̀-èdè Nàìjíríà. Àǹfààní sì ti ń ṣí sílẹ̀ nípa ti ètò okòwò, ìbádòwòpọ̀ àti ìbáṣepọ̀ pẹ̀lú àwọn àjọ lórílẹ̀-èdè àgbáńláyé. Alákòóso fún ọ̀rọ̀ ìfitónilétí àti ìlanilóye Mohammed Idris, òun ló sọ eléyìí di mímọ̀ lásìkò tí ó lọ síbi ìpàdé kan ní ìlú London. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ ṣáájú àbẹ̀wò ààrẹ Bọ́lá Ahmed Tinubu sí orílẹ̀-èdè United Kingdom. Níbẹ̀ ni Idris ti sọ di mímọ̀ pé ṣe rí àbẹ̀wò tí ó fẹ́ wáyé láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu sí United Kingdom ló jẹ́ èyí tí ó yà lára ọ̀tọ̀, èyí tí yóò sì jẹ́ kí gbogbo àwọn nǹkan ní orílẹ̀-èdè Nàìjíríà kó lọ dáadáa. Ó wá sọ di mímọ̀ pé láti ìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àtúnṣe lẹ́ka ti ètò ọrọ̀ ajé, ó ti mú kí àwọn nǹkan máa gbèrú sí i. Gbogbo oríṣiríṣi nǹkan tó kù díẹ̀ káàtó ni wọ́n Ti ń padà bọ̀ sí ipò. Ó ṣe àlàyé sí iwájú wípé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sì kọjú àfojúsùn rẹ̀ o síbi ohun tó ní ṣe pẹ̀lú ìṣèjọba àwarawa tó dára láti jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n jẹ àǹfààní yìí lábẹ́ àkọmọ̀nà rẹ̀, ìyẹn Ìrètí Ọ̀tun, tó sì mú ọ̀rọ̀ ètò ààbò lókùnkúndùn, àǹfààní àti àwọn nǹkan kan. Idris sọ̀rọ̀ o, ó ní ẹ wò ó, ìgbésẹ̀ ààrẹ, àtúnṣe ààrẹ lẹ́ka ti ètò ọrọ̀ ajé, ó mà ti ń so èso rere. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n lọ sọ́dọ̀ àwọn ọmọ ológun. Àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ké gbàjarè o lórí ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ìdúgbàmù tó ṣeéṣe kó máa wáyé ní ìlú Maiduguri ní olúìlú ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn afurasí agbésùmọ̀mí Boko Haram ni wọ́n ti ń léwájú fún àwọn nǹkan wọ̀nyí, tí wọ́n sì rọ àwọn ará ìlú, ẹ má kóra yín jọpọ̀ tó máa pọ̀ dáadáa o, ẹ wá bẹ́ẹ̀ ṣe gbégi dínà irú nǹkan wọ̀nyí. Wọ́n ní wọ́n ti wọn ní gbẹ́rẹ́ ìpàkọ́ látàrí ìṣẹ̀lẹ̀ ìdúgbàmù èyí tí ó wáyé ní ọjọ́ Ajé àná, níbi tí ọ̀pọ̀ ènìyàn bíi 23 ti pàdánù ẹ̀mí wọn, tí ọ̀pọ̀ ènìyàn tó ń lọ bíi 108 ti ní ìfarapa. Nínú àtẹ̀jáde èyí tí iléeṣẹ́ ọmọ ológun wá fi léde ní àárọ̀ òní ni wọ́n ti sọ dímọ̀ pé ṣe rí ìkọlù yẹn gangan, àwọn èèyàn ni wọ́n kọjú rẹ̀ sí o. Àwọn èèyàn tí wọ́n kóra wọn jọpọ̀, tí wọ́n ṣùpọ̀ gangan ni wọ́n fẹ́ ṣe ìpalára fún, kó tó di wípé ó tún yí sí apá abẹ yẹn. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé kò tí tán o, bí àwọn ṣe ń rí yìí, wípé kí àwọn èèyàn dẹ́kun àti máa lọ sí àwọn ibi tí yóò máa dàbí pé wọ́n kóra wọn pọ̀ àbí wọ́n ń bára wọn sọ̀rọ̀ tó pọ̀ jàǹtìrẹrẹ. Nínú àtẹ̀jáde èyí tí iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà fi léde ni wọ́n fi ń sọ dímọ̀ pé ṣe rí ìdúgbàmù èyí tí ó wáyé, àtúnṣe iṣẹ́ ìwádìí ó máa ń lọ lọ́wọ́lọ́wọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ fún àwọn ará ìlú wípé ẹ sì lọ fọkàn balẹ̀ o, ẹ má bẹ̀rù, ẹ má fòyà, gbogbo ohun tó gbà la ó fi fọn láti rí pé àwọn aráabí yìí wọn kò ṣe àṣeyọrí. Bákan náà ló sọ dímọ̀ pé gbogbo àwọn ènìyàn tí wọ́n fara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ ìdúngbàmù àdó olóró yìí ni wọ́n ti wà ní ilé ìwòsàn fún ìtọ́jú tí ó péye, nígbà tí àwọn sì ń gbìyànjú láti ṣe ìdóòlà ẹ̀mí fún àwọn ènìyàn tó kù níbi ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ Godwin Emefiele. Ọ̀rọ̀ rẹ̀ kò tí ì tán nílẹ̀ o, iṣẹ́ ìwádìí sì ń lọ. Wọ́n ní ọ̀kan gbòógì lára àwọn ẹlẹ́rìí tí àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú níṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, EFCC, tí wọ́n mú lọ sí ilé ẹjọ́ gíga ní ìlú Àbújá ní àná láti wá sọ nǹkan tó mọ̀ nípa ti ẹni tí ń ṣe adarí àná fún ilé ìfowópamọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Godwin Emefiele. Ó wá sí ilé ẹjọ́, ó sì sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, ṣe rí, kò sí ń pé signature tí ó ní ṣe pẹ̀lú Godwin Emefiele kò sí lára àwọn nǹkan tí wọ́n fi lu ìwà jìbìtì láti gba iṣẹ́ kúrò nínú ilé ìfowópamọ́ àgbà tí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni yìí, David Jayéọba, òun ló fi ara hàn gẹ́gẹ́ bí ẹlẹ́rìí ẹlẹ́ẹ̀kejìlá irú rẹ̀ lórí ọ̀rọ̀ Godwin Emefiele. Gẹ́gẹ́ bí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀, Jayéọba ló wá sọ di mímọ̀ fún ilé ẹjọ́ ní àná ní pé ṣẹ́rí Godwin Emefiele, òun fúnra lára rẹ̀ kò mà ní ọwọ́ sí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àpò ìṣúra èyí tí wọ́n fi gba iṣẹ́ kan jáde. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n sọ di mímọ̀ pé òun náà jẹ́ àǹfààní nínú gbogbo àwọn nǹkan tí ó wà nílẹ̀ yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé nínú ẹ̀rí tí òun ti mẹ́nubà ṣáájú, gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn ò rí pé Godwin Emefiele ọwọ́ rẹ̀ wà nínú gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé Godwin Emefiele òun náà ti fi ìgbà kan rí lọ́wọ́ sí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Àjọ EFCC, ẹ má gbàgbé, ni wọ́n ti ń bá Godwin Emefiele pò ọjọ́ ti pẹ́ lórí àwọn ìwà àjẹbánu, ìwà ọ̀daràn àti oríṣiríṣi nǹkan tí wọ́n fi kàn án, kan tó wá di wípé wọ́n tún mú ẹlẹ́rìí mi wá sí ilé ẹjọ́ ní àná òde yìí. Ẹni tí ń ṣe ẹlẹ́rìí yìí, òun náà sọ tirẹ̀, ó ní ẹ wò ó, lásìkò tí òun bá àwọn ènìyàn sọ̀rọ̀ ní olúùlú ilẹ̀ wa Àbújá.
Ni pé wọ́n ní kí òun jìnnà sí wọn ní o, lòun fi fún wọn ní gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí àjọ EFCC tí wàá sọ dímọ̀ pé iṣẹ́ ìwádìí ni kò má tí tán síbẹ̀. Ọ̀rọ̀ Godwin Emefiele, a sì ń ṣe kíni, a sì ń finá mọ́, a sì ń ṣiṣẹ́ ìwádìí lé lórí láti mọ àwọn nǹkan kan nípa ti Godwin Emefiele àti ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ẹ wò ó, Ọlọ́run á jẹ́ kó bọ́ ń bẹ̀, bó bá sì bọ́, Ọlọ́run á bá ṣe é. Ẹ wò ó, ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Vanguard lẹ́ẹ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀. Wọ́n ti ń ta wọ́n síra wọn o. Àwọn wo ni wọ́n ń ta wọ́n síra wọn? Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìgbòkègbodò ọkọ̀ òfurufú ni o, Fẹ́mi Fani Káyọ̀dé ni ó mà ti bu ẹnu àtẹ́ lu ẹnìkan tó jẹ́ olóyè gbòógì nínú ẹgbẹ́ òṣèlú ADC, Délé Mọ̀mọ́dù, lórí ọ̀rọ̀ kan èyí tí ó sọ nígbà tó ń ṣe àgbéyẹ̀wò ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu sí ti ìjọba ológun ti Sani Abacha. Délé Mọ̀mọ́dù níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan ló ti bu ẹnu àtẹ́ lu ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì ṣe àpèjúwe irúfẹ́ ìwà adarí rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí èyí tí ó dàbí ti ìṣèjọba ológun ti Sani Abacha. Nínú ọ̀rọ̀ kan èyí tí Fẹ́mi Fani Káyọ̀dé tó fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀, òun ló ti sọ dímọ̀ fún Délé Mọ̀mọ́dù pé wo ọ̀rọ̀ tó sọ yẹn o, ó kù díẹ̀ káàtó, wọ́n yàtọ̀ síra wọn. Ìṣèjọba yìí wọn kì í ṣe pé wọ́n rí bákan náà. Ó ní òun fẹ́ràn Délé Mọ̀mọ́dù, ṣùgbọ́n ọ̀rọ̀ èyí tí ó sọ yìí ó kù díẹ̀ káàtó, òun ò ní gba eléyìí. Gẹ́gẹ́ bó ti sọ dímọ̀ pé kó gbé yẹ̀wò dáadáa, yóò rí wípé ìṣèjọba Sani Abacha ó yàtọ̀ sí ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo ọ̀rọ̀ tó fi ń bú ẹnu àtẹ́ lu ẹgbẹ́ òṣèlú APC yìí kò nílò rẹ̀, ó yẹ kí wọ́n gbájúmọ́ ẹgbẹ́ òṣèlú ADC tí wọ́n wà lásìkò yìí ṣáájú ètò ìdìbò ọdún 2027, èyí tí wọ́n fi ń bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹni tí ń ṣe Fẹ́mi Fani Káyọ̀dé, òun ni ó sọ eléyìí di mímọ̀. Fẹ́mi Káyọ̀dé wá parí ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ wò ó, tí ẹgbẹ́ òṣèlú ADC bá fẹ́ ní ìdàgbàsókè, wọ́n gbọ́dọ̀ gbájúmọ́ àwọn nǹkan kan èyí tí wọ́n yóò fi mú ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nínú ẹgbẹ́ òṣèlú wọn lókùnkúndùn kó tó di wípé ètò ìdìbò ọdún 2027 ó ṣe bẹ́ẹ̀ ó wáyé. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn, tí ń bá lọ tí ń bá dé, ìròyìn wà ńlẹ̀ o, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́, ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá roko tì sí, ibẹ̀ láti tẹ̀sí ọwọ́ iwájú nípa ti àwọn ìròyìn tó sì wà ńlẹ̀ ní àárọ̀ òní ta ní ká tètè mú wá sí etí ìgbọ̀nyín. Ó yá o, ẹ wá gbọ́ ìròyìn eléyìí, òun ló mà ní ṣe pẹ̀lú ẹni tí wọ́n ṣẹ̀ fi jẹ alákòóso fún ọ̀rọ̀ owó níná ti ìpínlẹ̀, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Oyèdélé Táíwò Oyèdélé ni ó ti sọ̀rọ̀ àkọ́kọ́ rẹ̀ o, tó sì fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé òun yóò ṣe gbogbo ohun tó wà ní ìkáwọ́ rẹ̀ láti rí pé òun mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ dímọ̀ pé òun yóò ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ìgbìmọ̀ tí ó yẹ lẹ́ka ti ọ̀rọ̀ owó níná.
Láti lè kojú àwọn ìṣòro kan èyí tí ń kojú wa àti láti lè ṣí àǹfààní sílẹ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo ohun tíyàn bá ń ṣe, kíyàn ṣe dáadáa ni, nítorí èrè ń bẹ fún gbogbo nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé iṣẹ́ tí wọ́n gbélé òun lọ́wọ́ yìí, òun rí gẹ́gẹ́ bí àǹfààní, òun rí gẹ́gẹ́ bí ohun tí òun lè fi sin orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ipò tí òun dé lásìkò yìí. Ó wá sọ di mímọ̀ pé òun kò ní í fi ọwọ́ yẹpẹrẹ mú àǹfààní yìí. Òun dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún àǹfààní tí wọ́n fún òun láti wá sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ lẹ́ka tí ọ̀rọ̀ owó níná, wípé ó ti pẹ́ tí òun ti ń bá ìrìn àjò náà bọ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sì rí wípé òun yẹ fún ipò yìí ni wọ́n fi òǹtẹ̀ lù òun. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi léde ní àná òde yìí, lẹ́yìn tí wọ́n ṣe ayẹyẹ ìbúra wọlé tán fún Oyèdélé, ni ó wá bá àwọn oníròyìn sọ̀rọ̀ wípé lákọ̀ọ́kọ́, inú mi dùn, ayọ̀ mi kún wípé mo dé ipò yìí, mo sì dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Mo ti wá ń fi ojú sọ́nà fún àwọn ìṣòro kan tí mo fẹ́ kojú àti bí mo ṣe lè ṣe dáadáa kí gbogbo ẹ̀ lè ní ìyanjú. Gẹ́gẹ́ bí Oyèdélé ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ẹ wò ó, mo ṣe ìlérí tọkàntọkàn wípé gbogbo ohun tó bá yẹ fún ìdàgbàsókè nípa ti ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan mìíràn lórílẹ̀‐èdè Nàìjíríà ni màá gbìyànjú láti ṣe. Gẹ́gẹ́ bí Oyèdélé ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ẹ má gbàgbé wípé Oyèdélé yìí ni wọ́n fi rọ́pò arábìnrin alákòóso fún ọ̀rọ̀ owó níná tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyẹn Doris Uzoka Anite, ẹni tí wọ́n ti gbé lọ sí ẹ̀ka mìíràn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọ̀dọ̀ àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin wípé Oyèdélé o àti fi òǹtẹ̀ lò òun ló dífá fún bí ó ṣe wá di ẹni tí wọ́n ṣe ayẹyẹ ìbúra wọlé fún lánàá, tó sì wá sọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìyẹn. Ó yá, inú ìwé ìròyìn Daily Post, Punch gan gbé ní bẹ̀lẹ́ ti rí lẹ́kùnrẹ́rẹ́. Ó dá, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú yìí tí wọ́n tún sọ̀rọ̀ kan o tí ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ta ló ń sọ o? Ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ti ṣe ìlérí pé sẹ́ àwọn ò ní fi ààyè gba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti máa fi apá kan fíná mọ́ gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú lọ́lọ́kan-ò-jọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, àti pé ìwà kan èyí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fẹ́ fi máa tako ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn kò ní fi ààyè gba eléyìí. Nínú àtẹ̀jáde èyí tí ẹgbẹ́ náà fi léde láti ìlú Àbújá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé ètò ìpolongo wọn, Bọ́lájí Abdullahi, ló ti na ka ẹ̀sùn sí ẹgbẹ́ òṣèlú APC wípé ẹ wò ó, wọ́n ń finá mọ́ àjọ elétò ìdìbò INEC láti sọ di mímọ̀ pé wọn ò fẹ́ ṣe ohun tó dàbí òǹtẹ̀ fún ẹni tí ń ṣe ẹgbẹ́ alága ẹgbẹ́ òṣèlú ADC. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àpèjúwe gbogbo àwọn nǹkan wọ̀nyí wípé lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni o, wọ́n sì ń wá gbogbo ọ̀nà láti máa fi gbéná wojú àwọn ẹgbẹ́ òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde náà tí ẹgbẹ́ òṣèlú ADC sọ, wọ́n ní ẹ wò ó, gbogbo ẹ̀ pátápátá, àwọn ò ní fi àyè gba gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ṣe rí Ọ̀gbẹ́ni Nafiu Bala Gombe táwọn fi lélẹ̀ yìí, òun gangan ló máa jẹ́ adarí, ló máa jẹ́ alága ẹgbẹ́ òṣèlú ADC. Mo wù yín kẹ́ lọ gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ gbé. Gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ yìí ṣe ń nàka ẹ̀sùn sí ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé tí wọ́n bá kọ̀ láti jáwọ́ nínú ọ̀rọ̀ yìí, àwọn yóò lọ sí ilé ẹjọ́ láti gbé iná wojú gbogbo àwọn nǹkan wọ̀nyí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ tí wọ́n sì ṣe àlàyé àwọn nǹkan tí wọ́n sọ nípa ti àwọn aṣòfin bíi David Mark, ẹni tó jẹ́ alága gbogbogbò, àti Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá, akọ̀wé gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú náà. Wọ́n ní ẹ wò ó, àfi dá gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú tẹ́ jẹ́ ọmọ ẹgbẹ́ wa, ẹ lọ fọkàn balẹ̀, gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí, a ò ní fi àyè gbà fún wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ nínú ìròyìn yẹn, ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó dá o, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Ọmọyẹlé Sowore, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ ajìjàgbara. Ọmọyẹlé Sowore ló ti sọ dímọ̀ pé bí wọ́n ṣe ń tẹ̀síwájú láti máa dá Nnamdi Kanu jókòó, ó ní ṣe pẹ̀lú bí ó ṣe kọ̀ láti gba ohun tí Sunday Ìgbòho gbà fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ọmọyẹlé Sowore òun ló ṣe àpèjúwe àwọn méjèèjì yìí. Ó ní ẹgbẹ́ wọn yẹ̀wò, ẹ rí i pé wọ́n yàtọ̀ lóríṣiríṣi nítorí wọ́n súnmọ́ ààrẹ ju ara wọn lọ. Gẹ́gẹ́ bí Nnamdi Kanu ṣe ti wà ní ọgbà àtúnwàṣe lónìí, ó ní eléyìí ló fi yàtọ̀ sí Sunday Ìgbòho, ìpè tó bá jẹ́ pé Nnamdi Kanu dàbí Sunday Ìgbòho.
Ìgbòho ní tó ti gbà láti máa ṣe ètò ìpolongo fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní apá gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, ohun tá a máa wí kọ́ la máa wí, ó ṣeé ṣe kó má wà níbi tí ó wà. Bákan náà ni ó sọ dímọ̀ pé òun ti fi ìgbà kan ń bá ẹni tí Nnamdi Kanu sọ̀rọ̀, tí òun sì rí wípé a kò lè fipá mu fún àwọn nǹkan kan. Nítorí náà, ẹ má gbé àwọn méjèèjì, Sunday Ìgbòho àti Nnamdi Kanu, wọ́n yàtọ̀ sí ara wọn. Ó ní òun kò mọ ohun tí yóò ṣẹlẹ̀ lọ́la o, ṣùgbọ́n òun mọ̀ pé ẹni tí ń ṣe Nnamdi Kanu tó bá gbà láti ṣe ètò ìpolongo fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun náà á ti bọ́ lórí ohun tí wọ́n ń bá fà lásìkò yìí. Bákan náà sọ ti Sunday Ìgbòho, ó ní òun ò mọ̀ dáadáa, ṣùgbọ́n òun yóò sọ di mọ̀ pé irúfẹ́ ètò òṣèlú tí wọ́n ń ṣe lápá ọ̀dọ̀ tiwọn, òun ni ti alámàlà, gẹ́gẹ́ bó ṣe sọ pé chop I chop ní ètò òṣèlú tí wọ́n ń ṣe ní apá ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọmọyẹlé Sowore wá kìlọ̀ fún Sunday Ìgbòho wípé tó bá ṣe bẹ́ẹ̀, tó bá di wípé ó bá ìjákulẹ̀ pàdé ní ìlànà tí ètò òṣèlú, ọ̀wà á di wípé àwọn èèyàn yóò máa sọ ọ̀rọ̀ rẹ̀ lọ́tùn, sọ̀rọ̀ rẹ̀ lósì. Òun náà fẹ́ jẹ́ kí Sunday Ìgbòho mọ̀ nǹkan kan wípé gbogbo ohun tí ó ń ṣe lásìkò yìí, ó ní ṣe pẹ̀lú àwọn ọ̀rọ̀ kan tó lọ nígbà tí ayé Babangida, tí àwọn èèyàn sọ wípé àwọn máa para àwọn tí Babangida bá débẹ̀, àwọn yóò ṣe kinní kan nígbà tẹ́nìkan bá débẹ̀. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ yìí, ó ṣàsọdìmọ̀ pé Sunday Ìgbòho fúnra lára rẹ̀ kò lè dí òun lọ́wọ́ o nípa ti àwọn nǹkan kan àbí kó wá gbéná wojú òun. Ẹ wò ó, ó sọ̀rọ̀ ilẹ̀kùn o, ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́ẹ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Eléyìí ni màá fi máa káàdì rẹ̀ lẹ̀ láti ìpínlẹ̀ Èkó, níbi tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ fún àwọn ará ìlú, ẹ jáwọ́ o lórí ìwà ìdájọ́ ọwọ́, ìdájọ́ ojú ẹsẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ẹ gbọ́dọ̀ máa dá ẹjọ́ lọ́wọ́ ara yín, ẹ gbọ́dọ̀ máa ṣòfin lọ́wọ́ ara yín, wípé eléyìí ó lè yọrí sí nǹkan ńlá fún yín o, ohun tí ẹ fẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá ló ti wá rọ gbogbo àwọn ará ìlú pé kí wọ́n jìnnà sí irúfẹ́ ìwà yìí. Ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Abímbọ́lá Adébísí, ló pagi ìkìlọ̀ yìí gẹ́gẹ́ bí ìkéde kan látàrí bí irúfẹ́ ìwà yìí ṣe ń wọ́pọ̀ ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ dímọ̀ pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ṣe ìdájọ́ òdodo lọ́wọ́ ara rẹ̀, kí wọ́n filẹ̀ fún ìjọba láti yanjú ọ̀rọ̀ àwọn oníwà ọ̀daràn. Wọ́n bu ẹnu àtẹ́ lu irúfẹ́ ìwà yìí o. Wọ́n ní ẹnikẹ́ni tí wọ́n bá gbá lọ́rùn wọn mú tó jẹ́ afurasí, kí wọ́n fà á lé ọlọ́pàá lọ́wọ́ láti lè ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ lórí ọ̀rọ̀ yìí, wípé ìpínlẹ̀ Èkó àwọn sì jẹ́ ìpínlẹ̀ tó ń rìn ní ìlànà òfin àti àwọn nǹkan tó jẹ mọ́ ti òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ò sì gbọ́dọ̀ máa ṣe àwọn ìwà kan tí yóò máa ta epo sí aṣọ ààlà àwọn ọlọ́pàá. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ̀yin ará ìlú, ẹ má ro dídùn ẹ̀fọ̀n, tẹ́ bá rò ó, ẹ máa yúnra dé egun ni o. Ẹnikẹ́ni tẹ́ bá rí i pé ó lọ́wọ́ sí ìwà ọ̀daràn, ẹ fà á lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́, tí iléeṣẹ́ ọlọ́pàá dẹ̀ bá yín ṣe kí ni, ṣe ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ yìí. Inú ìwé ìròyìn Daily Post lẹ ti rí ìròyìn kà lẹ́kùnrẹ́rẹ́. Ó dá o, ẹ jẹ́ ká gbé yẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ti gbọ́ bí a ṣe ṣe àlàyé wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìyàwó rẹ̀, wọ́n á ṣe kí ni, wọ́n á gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n. Wọ́n tẹ̀ ti gbé, wọ́n ti lọ sí orílẹ̀-èdè United Kingdom láti lọ ṣe àbẹ̀wò sí ọba ọkùnrin King Charles, gẹ́gẹ́ bí ìròyìn yẹn ti ṣe wà nílẹ̀ ní òní. Bákan náà, ẹ jẹ́ a sọ di mímọ̀ fún yín wípé ìjọba àpapọ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé àtúnṣe tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe lẹ́ka ti ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan míì ló ti ń mú àwọn nǹkan padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde nínú ọ̀rọ̀ tí Mohammed Idris tó fi léde ní àìpẹ́ yìí. Iléeṣẹ́ ọmọ ológun, látàrí ìṣẹ̀lẹ̀ ìdúgbàmù àdó olóró tó wáyé ní ìpínlẹ̀ Borno, wọ́n tún sin wa nígbẹ́rẹ́ ìpàkọ́ o, ìpè ẹ má kóra yín pọ̀, ẹ má pọ̀ pọ̀ ìyà, nítorí pé àwọn aráabí yìí wọn ò tí ì jáwọ́ lórí ohun tí ó wà nílẹ̀ yìí. Ẹ kí lẹ rí sí gbogbo eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ọ̀rọ̀ Godwin Emefiele kò tí ì tán lẹ̀ o. Ẹ tún gbọ́ ohun tí ẹlẹ́rìí ẹlẹ́ẹ̀kejìlá tí wọ́n mú lọ sí ilé ẹjọ́, ẹ tún gbọ́ ohun tí ó sọ lórí ọ̀rọ̀ Godwin Emefiele.
Ohun tẹ́ bá rí sí ọ̀rọ̀ náà, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ yé gbé wọn yẹ̀wò síra wọn o. Ìṣèjọba Sani Abacha àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Fani Káyọ̀dé òun ló ń fi eléyìí ránṣẹ́ sí Délé Momodu lórí ọ̀rọ̀ tí ó sọ. Ẹ wò ó, kí lẹ rí sọ̀rọ̀ àwọn méjèèjì yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Máa ṣe gbogbo ohun tó wà ní ìkáwọ́ mi láti rí i pé mo ṣe dáadáa nínú ipò tí mo wà yìí. Alákòóso fún ọ̀rọ̀ owó níná tuntun Oyèdélé ló ń ṣèlérí yìí ó wípé gbogbo ohun tó máa mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé lòun yóò máa lépa láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ohun tí ẹ bá rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. ADC, àwọn ní àwọn ò ní gbà fún ààrẹ o láti máa wu àwọn ìwà kan ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ìwà tó tako ìṣèjọba àwarawa. Wọ́n ní àwọn ò ní gbà o, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Bákan náà, lọ́dọ̀ ti Sunday Ìgbòho àti Nnamdi Kanu, Ọmọyẹlé Sowore dá sí ọ̀rọ̀ àárín àwọn méjèèjì wípé wọ́n yàtọ̀ sí ara wọn o, bí ìlànà wọn ṣe ń lọ lásìkò yìí ó yàtọ̀ gédéǹgbé. Kí lẹ rí sọ̀rọ̀ Ọmọyẹlé Sowore yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, wọ́n ní jungle justice, ìdájọ́ ojú ẹsẹ̀, ìdájọ́ ọwọ́, ìdájọ́ ara ẹni, wọ́n ní àwọn kò fẹ́ mọ́ ní ìpínlẹ̀ Èkó, wípé káwọn ará ìlú kí wọ́n lọ ti ìwà náà bọlẹ̀, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ṣe ti fi ọ̀rọ̀ yìí léde. Gbogbo ohun tí ẹ bá rí sí àwọn ìròyìn yìí, ẹ láǹfààní láti dá sí ní àárọ̀ òní, ìyẹn sábẹ́ comment section wa. Oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé àmúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, òdú ni mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè náà níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bá wa sóde ní àárọ̀ òní. Ẹ ti mọ bá ti máa ń ṣe é wípé ilé láti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ti àwọn agbábọ́ọ̀lù obìnrin tí wọ́n fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀, D Tigress. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti mú ìlérí wọn ṣẹ nípa ti àwọn nǹkan tí wọ́n ṣe ìlérí rẹ̀ fún wọn nígbà tí wọ́n jáwé olúborí lórílẹ̀-èdè Morocco ní orílẹ̀-èdè Cote d'Ivoire ní ìgbà náà. Ẹ má gbàgbé pé wọ́n ṣe àbẹ̀wò sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìyàwó rẹ̀ nígbà tí wọ́n kọ́kọ́ gbà á ní ìgbà náà. Ní ọjọ́ 4 oṣù kẹjọ ọdún tí ó kọjá ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu kéde àwọn ẹ̀bùn ńláńlá fún àwọn ará bíi látàrí àṣeyọrí tí wọ́n ṣe, tí wọ́n sì fi àmì ẹ̀yẹ OON wọ́n tún fi dá wọn lọ́lá, tí wọ́n tún fún wọn ní owó. Láti ìgbà náà ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti mú ìlérí wọn ṣẹ. Lánàá òde yìí ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti mú wá sí ìmúṣẹ o ìlérí owó ilé oríṣiríṣi tí wọ́n ṣe fún àwọn ará bí yìí tí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù obìnrin tí wọ́n fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀. Wọn ní gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ti mú wá sí ìmúṣẹ fún àwọn ará bí yìí. Ó yá, ẹ jẹ́ kí n lọ sí agbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré. Wọ́n ní ọmọ orílẹ̀-èdè Bìrìtìkó kan, Emma Raducanu, òun ni ó ti fà sẹ́yìn láti kópa níbi ìdíje Miami Open nígbà tó ń tẹ̀síwájú láti rí i pé gbogbo nǹkan padà bọ̀ sípò nípa ti ìlera rẹ̀. Ẹ má gbàgbé pé arábìnrin yìí ló ti lò bí ọdún 3 sẹ́yìn báyìí tí ò ti láǹfààní láti kópa níbi irúfẹ́ ìdíje yìí látàrí àwọn ìṣòro kan àti àìsàn kan èyí tó ń bá fínra. Wọn ní gẹ́gẹ́ bí ó ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìgbà kẹta rèé o lẹ́yìn tó ti kópa níbi ìdíje Indian Wells, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti sọ ọ́ di mímọ̀ pé òun ò tún ní kópa níbi ìdíje Miami Open tí ó wà lọ́nà yìí, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé nítorí òun ara òun ò tí dá múṣémúṣé dáadáa, òun lòun ṣe gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Ẹ̀yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Neymar Junior. Neymar Junior, òun ni ó ti ń fajúro, ló ń bínú báyìí wípé wọn kò fi orúkọ òun síbo sí inú àwọn agbábọ́ọ̀lù tí wọ́n fẹ́ kó lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé Neymar Junior yìí, òun ni ó fajúro nígbà tí wọn yóò bá a sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, ká má parọ́, ká má jalè, inú òun ò dùn sírúfẹ́ ìgbésẹ̀ yìí pé wọ́n yọ òun kúrò láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n ń gbáradì láti kó lọ sí orílẹ̀-èdè Mexico, United States, níbi tí ìdíje ife ẹ̀yẹ àgbáyé yìí ó ti máa wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé látàrí bí agbábọ́ọ̀lù yìí kò ṣe tí ì dúró déédéé dáadáa nípa ti àwọn nǹkan bíi injury lónìí, injury lọ́la, ló jẹ́ kí irúfẹ́ ìgbésẹ̀ yìí wáyé. Nígbà tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil yóò sọ̀rọ̀, ìyẹn Carlo Ancelotti, ó ṣe àlàyé ìdí tí ó fi yọ Neymar Junior kúrò nínú àwọn agbábọ́ọ̀lù tó kù. Ó fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, ohun tó ṣẹlẹ̀ gangan ni wípé Neymar Junior kò tí ì wà 100% fit, àti wípé òun ò tí lè sọ òun sì lè dá padà síbẹ̀, ṣùgbọ́n tó bá fi dé òun lójú wípé injury yìí kò ní máa yọ lẹ́nu ní gbogbo ìgbà, òun yóò láǹfààní láti dá Neymar Junior padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Brazil. Ẹ má gbàgbé pé Neymar Junior ó ti kópa fún orílẹ̀-èdè Brazil ní ọdún 2023 ló ti kópa fún wọn gbẹ̀yìn, agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti Paris Saint-Germain. Ẹ wo ibi tọ́rọ̀ dédò yìí, Ọlọ́run á ṣàánú Neymar Junior gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ kan léde nípa ti ẹnìkan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Moisés Caicedo. Òun ni ó sọ dímọ̀ pé Joao Pedro, agbábọ́ọ̀lù tẹ̀ ń fi ojú kéré ni tí ó sì ń ṣe dáadáa púpọ̀ púpọ̀ ní orí pápá. Moisés Caicedo òun ló sọ eléyìí di mímọ̀ nípa ti akẹgbẹ́ rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Joao Pedro, ní pé agbábọ́ọ̀lù yìí ó ti fi ìgbà kan jẹ́ ọ̀kan gbòógì agbábọ́ọ̀lù èyí tí ó dájú níbi ìdíje English Premier League àti lórílẹ̀‐èdè àgbáńláyé. Fún èmi o, atamátàsé tó dáa tó Pedro òun ò tí ì rí lásìkò yìí látàrí àwọn nǹkan èyí tí ó máa ń ṣe ní orí pápá. Ó ń dá bí ẹdùn, ń gbá góòlù wọlé fún wa. Bí ẹ kò bá gbàgbé, góòlù mélòó ló ti gbá? Ó ti gbá góòlù 18 ló ti láǹfààní láti gbá wọlé ní sáà yìí fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Gẹ́gẹ́ bí Moisés Caicedo ṣe ń gbóṣùbà káre fún Joao Pedro wípé agbábọ́ọ̀lù yìí, ẹ má fojú kéré rẹ̀ o, agbábọ́ọ̀lù tí ó dáa púpọ̀ púpọ̀ ni. Ó yá o, lénìí ó tún máa gbìnàyà ìdíje UEFA Champions League gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní bí ó ṣe máa wáyé. Ẹ jẹ́ n sọ dímọ̀ fún yín pé Sporting CP àti Bodo Glimt wọn yóò ṣe bẹ́ẹ̀, wọn yóò máa kojú ara wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Má gbàgbé pé Bodo Glimt ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù Sporting CP pẹ̀lú àmì ayò 3-0 tẹ́lẹ̀tẹ́lẹ̀. Arsenal àti Bayer Leverkusen, àwọn náà yóò máa gbéná wojú ara wọn, ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n ti gbá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Chelsea àti Paris Saint-Germain, wọn yóò máa gbéná wojú ara wọn ní Stamford Bridge lálẹ́ òní. Ẹ má gbàgbé pé wọ́n ti na Chelsea tẹ́lẹ̀ pẹ̀lú àmì ayò 5-2. Manchester City àti Real Madrid, àwọn náà yóò máa gbéná wojú ara wọn. Real Madrid ti na Manchester City tẹ́lẹ̀ pẹ̀lú àmì ayò 3-0. Bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ, á fi tó yín létí ní ọ̀la àti èyí tó máa wáyé lọ́la. Gbogbo ẹ̀ lẹ́wọ̀n mú wá sí etí ìgbọ́n yín. Ẹ wo oníyanṣe wọn náà kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọ̀ ní bàjẹ́. Níbi làá rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV. Títí dìgbà mìíràn, ojú ní mí ní kì í ṣe àìmọ̀ fọlọ́kọ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀.
Tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.